Òòṣà. Owó bàbá.
Dami.
Owó bàbá Yọ̀mídé.
Ẹkùn ọkọ Fúlàní.
Wá kí ẹ gbogbo àfẹ́rẹ́ sọ. Kábíyèsí, àwọn àlejò wa yìí jẹ́ àlejò tí ó yẹ ká gbà jù báyìí lọ. Ṣùgbọ́n mi wá mọ̀ bóyá ẹni tí ó ṣàtọkùn bí Chief Sunday Igboho ṣe dáàfin yìí, bóyá wọ́n ṣàlàyé pé torí oríṣiríṣi àṣà ló wà nílùú tí ó kálukú wá ń gbé. Àwa náà, ìkan nínú àwọn brọ́dà wa tó jẹ́ gbòógì ọmọlé ṣaláìsí. So àwọn bíbà yìí wà ní títì pa tí a ò ṣe bẹ́ẹ̀ gbà àwọn àlejò tó gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé ilé ọba wọ̀yọ̀wọ̀yọ̀ ló máa ń hó. Ṣùgbọ́n gbà tí olóyè kan láàfin, olóyè pàtàkì amúlùúdùn Alhaji Lateef Oyè, tó wá pe ọmọ ilé ọba pé àwọn fẹ́ wá, tí wọ́n kàn sí àwọn èèyàn kí n tó lọ síbi àwọn tó ń kàn sí, máa ṣe àfihàn àwọn tó wà lórí ìjókòó fún Chief Sunday Igboho. Chief, a ní níwájú wa àwọn bàbá wa, ọmọ ọba ni wọ́n, ọmọ oyè àwọn náà, ọba lọ́la ni. Kí Ọlọ́run wa kó lọ́ra ẹ̀mí kábíyèsí wa kán gbó wọ́n tọ́ lórí ìkọ̀rẹ́ tó di mọ́ wọn lọ́wọ́. Alhaji Yusuf Ibrahima. Ibrahima is the name of the throne. Adẹ̀ nílẹ̀gbẹ̀ẹ́ wọn, baálẹ̀ làwọn jẹ́ ní àdúgbò wọn kéré ní gẹ́gẹ́ bá ṣe mọ̀ láti máa dá wá, tí wọ́n ṣe àwọn aṣojú fún ọba, tí wọ́n ń pàkíyèsí ọba tí tó ń lọ ní Ọlọ́run sí àwọn náà kábíyèsí kan náà ní ìjáde wa. Alhaji Abdulateef ni wọ́n, baálẹ̀ Fúkúrà. Níwájú wọn bẹ̀ ká tó lọ sọ́dọ̀ àwọn ọmọ wa tí wọ́n ní kí ló kọ́ nígbà yẹn. A ní níwájú wa Chief Alhaji Abdulateef and the Chief of Staff for the palace. Níbi aláwọn mọ̀mọ́ wa, àwọn ní abiyamọ ìyá gbọ̀ọ̀rọ̀ gbọ̀ọ̀rọ̀. Màmá, tí a bá rí ọmọ tó bá mọ iyì òbí, tí a bá dẹ̀ rí ọmọ tí òbí tọ́ tọ́nà dẹ̀ fún wò, Chief Sunday Igboho wọ́n jẹ́ ọ̀kan nínú wọn. Nítorí tí a bá fẹ́ wò báwo ni Ọlọ́run ṣe fún abiyamọ òtítọ́ ní ọmọ tọ́, ìgbà tí Chief Sunday Igboho gbé ìjà òmìnira Yorùbá lórí, Chief Sunday Igboho láti fi ìlú lẹ̀ fúngbà díẹ̀ kálàáfíà fi jọba ní àsìkò ìgbà yìí. Gẹ́gẹ́ bí àwa Kìrìsìtẹ́nì, wọ́n á ní ìṣẹ́jú kan fẹ́ni tó sì lọ, àwa Muslim á ní kúrò aláwọ̀ mẹ́ta fẹ́ni tó lọ. Ìyá rere tó bí wọn kalẹ̀ fún wa, wọ́n ti filẹ̀ ṣe àsọ̀bùrà kúrò aláwọ̀ mẹ́ta fún wọn. Bí sí láì lára wọn rẹ̀ kúrò aláwọ̀ aláwọ̀ sámà lámì ẹ̀dùn àlá nílá ìwà lámì ẹ̀dùn àlá àyè wọn bá wà lọ́wọ́ sàpọ̀ náà mọ́lẹ̀ fún wọn, kẹ́kọ̀ọ́ fún wọn. Tó abiyamọ tòótọ́, wọ́n ní nígbà tí ó dásìkò tí màmá máa padà wọlé, àǹfààní wà fún Chief Sunday Igboho láti wá sí ayẹyẹ nǹkan ìlú. Eléyìí fi hàn pé abiyamọ tòótọ́ kò ní lọ láì nípa. Ṣùgbọ́n Ọlọ́run fi lọ tẹ́lẹ̀ láti lọ dágbére fúnra pé àyà nítara ní òun ọ̀yà nítẹ̀lé wà gbogbo tí wọ́n gbé ayé wọn ṣe kí wọ́n tó lọ, àdúrà yẹn àwọn bá wọn. Àìsí wọn, wọn ní mọ̀ pé ayé sí wọn láṣẹ. Gbogbo ibi tí à ń dí nígbà tó wà láyé, Ọlọ́run ò ní tú àṣírí wọn nígbà tí wọ́n mọ̀ sí wọn. Tí Sunday Igboho nínú wa náà láti rí ọmọ bá ní ìmọ̀ tí ẹ̀jẹ̀ wá bí náà. A lè ní gbòógì àlejò pàtàkì tó rẹ́ni ńlá ló ṣe ńlá. Ìgbà ní ọmọ kéré, wọn kékeré la tá kéré, abẹ́rẹ́ kéré ni ẹni ò gbọ́dọ̀ gbé mi. A nílẹ̀gbẹ̀ẹ́ wa ń bí Alhaji Abdulateef Olùmẹ̀gbọ́n, òun ni alùpùpù wa. So àmì téèyàn bá ṣe dáadáa, àwọn mọ̀.
Ìyàwó ìyàwó yìí tiẹ̀ wá yẹ Alhaji Lateef àbí àwọn ará Ghana sí èèyàn yàn níta bá ṣẹlẹ̀ lọ́la yóò ní káwọn lọ nílé bí àyẹ̀ ti bẹ̀rẹ̀ lórí àwọn ọmọ wa ní mo fi sí iwájú yẹn. Àwọn ọmọ wa Ibrahim, àwọn gbogbo ni wọ́n mú wa dúró, àwọn ní abiyamọ tó tọ́ tí wọ́n gbé àwọn ìgbé àwẹ̀. Bó tiẹ̀ jẹ́ pàfin wà ní títì pa fún aláìsí wọ́n ṣẹ̀ tí kò padà lórí ọ̀yẹ́ káwọn bàbá wa nígbà parí ẹni ńlá ló ṣe nǹkan ńlá. Àwa lè ga, ṣùgbọ́n ní tọ́lọ̀ bá gbé agbára lé lọ́wọ́, ìṣẹ̀lẹ̀ ká bọ́ lọ́hùn ká kí ọ̀run kú iṣẹ́ lára ẹ̀. Àwọn bàbá náà bá wà níkàlẹ̀ láti gbà yín lálejò lẹ́nu, ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ òun ló fà á. A ò wá lè sọ pé ààfin wà ní títì pa kí ní fẹ́ kanlẹ̀kùn ààfin kí wọ́n mọ̀ sí èmi tí wọ́n bá ti sí ìlú àjẹ́ pé wọ́n kì í ṣe ọmọ Yorùbá dáadáa àbí tí wọ́n nífẹ̀ẹ́ sí ọmọ tó Yorùbá tó ń gbòògbò Yorùbá lárugẹ. So ìfẹ́ tá a ní fún yín ó jẹ́ kí kábíyèsí pàṣẹ pé kí wọ́n ṣí ààfin yìí lẹ̀. Ẹ bá wo ǹjẹ́ ẹ ti wá bí àwọn èèyàn tó yẹ kó wá gan kábíyèsí láti rí òun wá fi lé láti rí àdúgbò láti gbà yìí. Èmi tí mo ń sọ̀rọ̀ látàárọ̀ ní Chief Honourable Ibrahim Owólabí Saheed Àrẹ́bọ̀bá tó wà sí àdúgbò. Sọ̀rọ̀ ẹ̀mí mọ̀ láti fi hàn kábíyèsí. Ẹ mọ̀ pé téèyàn bá ń wà ní Ghana, so chief of staff wa, wọ́n á sọ báwo ni ìrìn àjò ààfin gbọ́ngàn sì bẹ̀rẹ̀, kí ló sì tóbi jù báyìí lọ sí, kí ló sì kéré lọ sí báyìí. A ó gbọ́ látọ̀dọ̀ Chief Akeem. Kábíyèsí o,
Kábíyèsí o, Kábíyèsí o.
bàbá ń kí ẹ.
Ní orúkọ kábíyèsí wa, ọlọ́lá wa Alhaji Abdulrasheed Ibrahim, à ń kí olóyè Sunday Igboho Adéyẹmọ àti àwọn ikọ̀ wọn káàbọ̀ sí ààfin ọba Yorùbá ti orílẹ̀-èdè Ghana, Alhaji Rasheed Ibrahim ẹlẹ́ẹ̀kẹsàn-án. Tí bá ní kí n bẹ̀rẹ̀, á gbà wá lásìkò ẹ̀, máa kàn èyí tó jẹ́ ṣókí ibẹ̀. Wọ́n ní ṣókí ní ọbẹ̀ oge. Ìrìn àjò throne yìí, ìjókòó yìí, ó bẹ̀rẹ̀ ní ọdún 1846, but because bàbá wa tí ó ṣe ìpìlẹ̀ ààfin, ọmọ bíbí ìlú Ìlọrin ni wọ́n. Ìgbà tí wọ́n dé sí orílẹ̀-èdè Ghana, Ghana ò tí tó báyìí. A ní àdúgbò kan, oníṣòwò màálù ni wọ́n, tí wọ́n máa ń ṣòwò màálù, wọ́n máa ń kó wá láti orílẹ̀-èdè Nàìjíríà wá sí àdúgbò kan tí a ń pè màálù. But nígbà yẹn náà, àwọn Gẹ̀ẹ́sì ló ń ṣe àkóso orílẹ̀-èdè Ghana. Kò tí ì sí Ghana gbà yẹn, Gold Coast, ilẹ̀ gold ni wọ́n pe orílẹ̀-èdè Ghana. British colony Nàìjíríà, ìgbà yẹn Nàìjíríà àti Ghana, British ló ń ṣe alákòóso wọn. Wọ́n máa ń yan governor general. Nígbà yẹn, àwọn ẹ̀yà tí wọ́n wà ní agbègbè Kaolin yẹn, a ní Yorùbá, a ní Nupe, which is Tapa, a dẹ̀ ní Fúlàní àti àwọn ẹ̀yà Haúsá, àwọn ẹ̀yà tí wọ́n jẹ́ ẹ̀yà tí ó gbilẹ̀. So à ń bá ṣàní lọ bọ́. Nígbà tó wá yá, wọ́n wá rí i pé ìlú ń gbòòrò, láti máa ṣe ìmọ́tótó tó ń ṣiṣẹ́ owó ẹran ṣíṣe yìí, láti jẹ́ kí ìmọ́tótó kó gbilẹ̀ ní àdúgbò yẹn, wọ́n gbọ́dọ̀ ní olórí. So wọ́n wá wò ó, wọ́n kọ́kọ́ wọ́n yan bàbá wa Ibrahima alákọ̀ọ́kọ́ tó jẹ́ olórí fún gbogbo àwọn tó wà ní agbègbè yẹn àti gbogbo wọn lápapọ̀, gbogbo àwọn tó wá, kò ṣe àwọn onílẹ̀, because àwọn onílẹ̀ tó ní Accra, èdè wọn á pè wọ́n ní Ga. Bí ìtàn ṣe sọ, wọ́n wá láti Ilé Ifẹ̀ ni wọ́n wá ṣe tẹ̀dó sí orílẹ̀-èdè Ghana, ìtàn sọ bẹ́ẹ̀. So wọ́n gba àwa Yorùbá láàyè, àwa ọmọ káàárọ̀ òjíire, bí ọmọ ìyá wọn. Ẹni tẹ́ bá wo sùn ibi tẹ́ wà yìí, àárín gbùngbùn Accra lẹ wà yìí o.
And tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ property tó wà níbí àwa Yorùbá la ní. Èyí tẹ́ bá rí pé ìran míì ni bóyá wọ́n tà fún wọn ni, àwa la ní gbogbo ẹ̀ láti lọ. Ààfin kò ń ṣe bíbá ẹ ló wà tẹ́lẹ̀, ibi tí General Post Office Ghana ló wà láàfin wà. But nígbà tí àwọn British fẹ́ develop post office yẹn ni wọ́n bẹ àwọn Yorùbá la concede ibẹ̀ yẹn fún wọn la fi shift wá sí bíbá yẹn. So gẹ́gẹ́ bí ìtàn tí mò ń bá lọ, a ṣe olórí gbogbo àwọn ẹ̀yà. Ìgbà tó yá, ọba Àgànyìn gangan ní pé àsìkò ti tó láti fi wá jẹ́ olórí gbogbo ọmọ káàárọ̀ òjíire ní Gold Coast tí a wà ní agbègbè Accra. Wọ́n fi bàbá wa jẹ olórí àwọn Yorùbá ní 1902. So ìrìn àjò ààfin yìí kò ń ṣe ní tá a bá calculate, á lọ bí 200 and something years throne tí record àti archives Ghana recognize Braimah family, Braimah throne as one of the thrones in Ghana. So ìwọ̀nba díẹ̀ ṣókí tí and ààfin jẹ́ ìrànlọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa, àwọn tó ń wá láti Ìsẹ́yìn ní Ṣakí ní gbogbo oníṣòwò ni wọ́n. Tí wọ́n bá ní ìpèníjà, ilé iná ló máa wá. Wọn ò da ọmọ Yorùbá rí láàmú ní orílẹ̀-èdè láì ní gbọ́kàn da ọmọ Yorùbá rí. Àwọn ẹ̀yà míì tí mi fẹ́ dárúkọ, àwọn náà máa ń sábà dà láàmú. Yorùbá ò ní because of nǹkan tí àwọn bàbá ńlá ààfin ti ṣe sílẹ̀. Orúkọ rere wọn ló sàn ju wúrà àti fàdákà lọ. Gbogbo àwọn tẹ rí bíbá yìí, àwọn bàbá bàbá, màmá màmá wa náà bí sórílẹ̀-èdè Ghana, but a gbàgbé ilé, a lè gbàgbé àṣà Yorùbá. Ọ̀rọ̀ àṣà àti èdè Yorùbá ó jẹ kábíyèsí lọ́kùnkúndùn, wọ́n dẹ̀ gbà mú ṣinṣinṣin. So ní láti má gba àsìkò, ẹ káàbọ̀ sí orílẹ̀-èdè Ghana. Gbogbo akitiyan yín lórí ọ̀rọ̀ Yorùbá, gbogbo ẹ̀ ní kábíyèsí rí. So nígbà tó ń gbọ́ pé ẹni báyìí ń bọ̀, kábíyèsí ń bọ̀, a gbọ́dọ̀ rí di kábíyèsí protocol ká lọ sí ààfin kàdé gbà yín lálejò, tó tún wá jẹ́ pé ní ọ̀kan lára gbòógì olóyè wa ló fẹ́ gbà yín lálejò, a gbọ́dọ̀ ṣe àpọ́nlé Alhaji Lateef Olùfẹ̀gbọ́n. So ní orúkọ àwọn màmá wa, ní orúkọ gbogbo ẹbí Ibrahima, ní orúkọ gbogbo àwọn baálẹ̀, ní orúkọ gbogbo olóyè àti gbogbo ọmọ bíbí Yorùbá, ọmọ káàárọ̀ òjíire tó wà lórílẹ̀‐èdè Ghana, à ń kí yín káàbọ̀ sí orílẹ̀-èdè Ghana. Ọlọ́run bá máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín. Ìṣọ́ tọ́lọ́run bá ti fi ń ṣọ́ yín láti ilẹ̀, ó máa máa ṣọ́ yín lórí ọmọ, lórí aya, lórí ẹbí, lórí gbogbo nǹkan ní. Ọlọ́run bá máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín. Ẹ ṣé púpọ̀, ẹ káàbọ̀.
Kábíyèsí o.
Kí Ọlọ́run ọba, ọba tó láyé, ọba tó lágbára lọ́dọ̀, tó ṣẹ̀dá gbogbo wa, tó wá sí wa ní ẹ̀yà Yorùbá, pé àwa ẹ̀yà Yorùbá yẹn náà ni Ọlọ́run kọ́kọ́ dá. Torí pé inú Kùránì àti Bíbélì, a gbọ́ pé Ádámọ̀ ni Ọlọ́run kọ́kọ́ dá. Ìgbà tó Ọlọ́run sì dá Ádámọ̀, ẹ rí i pé èdè Yorùbá náà ni wọ́n fi pè é nínú Kùránì àti Bíbélì pé Ádámọ̀. So wọ́n tún wá ní ìyá wa Àwáwù. So èdè Yorùbá ni. A dúpẹ́ fọ́lọ́run. Bẹ́ẹ̀ náà mo kí bàbá mi kábíyèsí.
Kábíyèsí o. Ọba
Ọlọ́run jẹ́ kí ẹ̀mí ó gùn. Mo wá kí fún ti bàbá wa tó kú. Ọlọ́run fi ọ̀run kẹ́ wọn. Ọlọ́run fi ọ̀run kẹ́ wọn. Ọlọ́run nípa èyí wọn jẹ́, nípa ṣiṣẹ́ wọn rẹ́. Ọlọ́run á jẹ́ kẹ́mi tí yóò gùn. Ọlọ́run á jẹ́ kẹ́mi yóò gùn. Bàbá mi máa ń dá àṣà kan kó tó kú. Ó ní àdúrà ọmọ sí bàbá. Òun náà ni pé bàbá mi, Ọlọ́run jẹ́ mi yín ó gùn. Yóò wá ní ṣùgbọ́n ọmọ tó bá fẹ́ pẹ́, yóò ní bàbá mi, Ọlọ́run jẹ́ n rí yín pẹ́. Torí òun náà fẹ́ pẹ́ láyé, Ọlọ́run jẹ́ n rí yín pẹ́. Ọlọ́run jẹ́ n rí yín pẹ́. Ó tún wá máa ń dásà kan. Yóò ní tí Sunday máa ní bá mi, tí ọba dé ìlú kan, tí ó jẹ́ ọmọ àlejò ńbẹ̀, tó ń gbé ní ìlú bẹ̀ tí í ṣe ìlú Ìgbòho tá a ti bí ọ, ọ gbọ́dọ̀ ní bàbá ńbẹ̀. Tó bá ń gbé ní ìlú Èkó, ó ní bàbá rẹ̀ Èkó. Tó bá ń gbé nílùú Ọ̀yọ́, ó ní bàbá Ọ̀yọ́ tí ó jẹ́ bàbá rẹ̀. Torí pé tí wọ́n bá ń fìyà jẹ ọ́ nílùú tó ń gbé yẹn, kémi bàbá rẹ̀ ó tó débẹ̀, nǹkan ti yan o. So mo wá ń gbé ní Ìgbà tí mò ń gbé ní Mọdákẹ́kẹ́, mo ní bàbá mi Mọdákẹ́kẹ́. Nígbà bàbá mi kú bẹ̀ tán, mo wá ní bàbá wa Kábíyèsí Mọdákẹ́kẹ́, Kábíyèsí Ògúnṣúà, kọ́lọ́mbà fọ̀rọ̀kẹ́ Adédoyin, mo fi ṣe bàbá. Nígbà bàbá mi kó ń lu Mọdákẹ́kẹ́ tán, nígbà mo tún wá dé Ìbàdàn, mo tún ní bàbá Ìbàdàn, mo fi bàbá mi Alhaji Muideen Ajani Bello, mo fi ṣe bàbá Ìbàdàn. Tí nǹkan bá fẹ́ rújú, ń lọ sunkún bá bàbá, bàbá òkú fọkànbalẹ̀, ọmọ mi ẹ kò ní ṣe àṣàdúrà, ẹ sì tẹ̀lé ọlọ́bí tó ti ń bọ̀ jà. Ṣùgbọ́n tó nílùú Ghana tá a wá ilé nìyí, a ní bàbá lásán, a ní bàbá tún ní ọba, torí pé Bíbélì ní pé tí n bá gbọ́ pé ẹ jẹ́ ká lọ ilé Olúwa, nínú mi máa ń dùn. Tí n bá ti wá wà níbi tí mo rí pé mo rí àwọn èdè Yorùbá tó jẹ́ àwọn ọ̀ràn mi tó ń bí mi, inú mi máa ń dùn, egun mi máa ń le, mo máa ń ráyè láti jà torí pé mo ní bàbá. Ọlọ́run jẹ́ mi yókùn lẹ́ẹ̀kan sí. Mo wá dúpẹ́ lọ́wọ́ àwọn baálé wa, àwọn bàbá wa olóyè àti àwọn mọ́mì mi. Ẹ̀mí yóò gùn mọ̀mọ́, ẹ̀mí yóò gùn, ẹ̀mí yóò gùn. Ẹ jẹun àmọ́ ẹgbẹ́ o, ẹ jẹun àmọ́ ẹgbẹ́ o, ẹni mọ̀sáré ọmọ o, ẹni mọ̀sáré ó ti wá lè kẹ́ pẹ́ láyé tó ẹni fojú kan ọmọ. Ẹ kú àdó ti kábíyèsí, ẹ ṣe ń dúró ti bàbá, Ọlọ́run dúró ti ẹ ní sẹ̀sìn láyé. Àwọn ọmọ tẹ́ ẹ bí ò ní sẹ̀sìn láyé lórí ọmọ, lórí ẹ̀yìn ẹ̀wọ̀n, àìsàn burúkú tí sèyàn kò ní sèyàn. Ẹ̀rù bá gba orílẹ̀-èdè Yorùbá yóò sojú yín, yóò fi ọjọ́ àjọ kẹyẹ ni, torí pé pẹ̀lú ògo Ọlọ́run, Yorùbá ó kò lábẹ́ Nàìjíríà tí a sì gbòmìnira. Ó lè ẹ̀yin bàbá wa ní pé ojúmọ́ àwọn kábòjì òun máa débẹ̀, bó ti lè pé ó le tó náà, akílò ló pè bàbá yóò bá yọ padà dé. Ọlọ́run jẹ́ mi yóò gùn, kábíyèsí, Ọlọ́run jẹ́ mi yóò gùn, ẹ̀yin sì pẹ́ fún mi dáadáa sí wà níbi mi. Fún ọ̀rọ̀ bàbá tó lọ, fún ọ̀rọ̀ bàbá tó lọ, ọmọlajẹ́ sí yín. Mo rí pé Yorùbá tá a bá máa wò dáadáa ní ayé yìí gan, kò síbi tẹ́lẹ̀ ní tẹ́lẹ̀ bá Yorùbá. Àwa Yorùbá yìí sì bójú àìbójú ara wa jẹ́, torí pé Yorùbá níran. Tí Yorùbá ń bára wọn jà ń sìn, wọn ní bí tá bá ń jà bí kákúkọ́, bàbá tó gbọ́ pé nìyẹn kẹ̀kẹ́ sí àtúnṣe lọ bẹ̀ pé ẹ̀ ń jà o, ẹ wá tún lè kó mẹ́tẹ̀kẹ́ mọ́ jà yá lọ wàá sọ pé tá a bá ń jà bí kákúkọ́. Àṣà yẹn wọn máa ń dùn máa ń Ọlọ́run tó bá tún fọ́ ọ tún mọ́ dá ìpadà wáyé o, dá mi Yorùbá padà. Ọlọ́run jẹ́ mi yóò gùn bàbá, Ọlọ́run jẹ́ mi yóò gùn. Kì í ṣe pé àṣàyé wa, àṣàyé wa, àṣìṣùlùyàn, àwọn olórí la sì yàn ni ìyà tí ń jẹ Yorùbá, ìyà tí ń jẹ Yorùbá nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà, lẹ́yìn bàbá àtẹ ìjókòó yìí, Ọlọ́run kó wa yọ, Ọlọ́run kó wa yọ, torí pé àwọn òyìnbó gba ọ̀pọ̀lọpọ̀ àṣà lọ́wọ́ wa ni. Gbogbo nǹkan tó ń lò wọ̀nyí, àtewé àtegbò, àwa lọ́lọ́run fún. Àwọn òyìnbó gan rí i pé ńgbà tọ́lọ́run dá wa tán, àwa lọ́lọ́run kọ́ dá. Wọ́n wá fi oró, wọ́n fi bá wa jà. Ẹ lọ wo sítórì Yorùbá, wọ́n gba gbogbo nǹkan ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ wa, wọ́n dè àwọn bàbá wa mọ́lẹ̀ pẹ̀lú chain, wọ́n gba ọgbọ́n wọn, gba òye wọn, àwọn fi ń ṣèlú wọn, wọ́n á tún kọ́ àwọn, wọn kó wa lẹ́rú. Àwọn náà bàkẹ́ jẹ́, torí pé ọ̀rọ̀ tẹ́ ń sọ, tẹ́ ń sọ yìí, kí Nàìjíríà ó tó dé láti ń jẹ́ Yorùbá. Kí Nàìjíríà wọ́n tó pé Nàìjíríà làwa ti ń jẹ́ Yorùbá. Aṣọ bàbá mi wọ̀ yìí, ẹ wọ agbádá, ẹ wo fìlà bàbá mi. Àwọn òyìnbó gan máa ń kó àṣà wa ni, àwa la làṣà ká ẹyin bàbá mi, ẹni ọmọ inú ọgbà ìyá pàdé mọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn ò tí ì bí ọmọ rere dá kó jí wá ní bàbá mi ẹ káàárọ̀, á bà ńgbà tí ọwọ́ wèrè àwọn ká ní mọ̀ mi ẹ káàsì mà ọkọ bá tiẹ̀ wá ti lè kó lé tó fi ṣe kọ́síráì ẹ kàlẹ́ sà.
Ó sì bẹ́ẹ̀.
Yóò
Wàá tẹ̀bà, wàá tẹríba.
Yíbo lè kópa fún bàbá rẹ̀ pé dé kó dìde kó bá kàtà wá lọ jẹun. The same thing Fúlàní, wọ́n gbẹ̀rẹ̀ ọlọ́dún tàbí kó gé gẹ́ àwọn ìṣe bẹ́ẹ̀. A mọ̀ pé ẹni tó bá yẹ ká gbé fún, a máa gbé fún. Àṣà wa ló dájú ní gbogbo àgbáyé. Kí lẹ wá ń dà wá láàmú fún? A ní gòdì lórí ilẹ̀ wa, àlépo, gbogbo nǹkan tọ́lọ́run fún yẹn lọ́lọ́run fi rọ̀ wá lọ́rùn. Nígbà tí bẹ́ẹ̀ mi ṣe wo ìtàn yẹn, nígbà tí àwọn nǹkan gbógun ti wá nílùú Mẹ́kà àti ilẹ̀ Israel tán, Ọlọ́run promise wa nílẹ̀ Egypt pé òun ó fún wa lọ síbi ilẹ̀ tó lọ́ràá, torí pé Ọlọ́run fẹ́ràn wa, ó fẹ́ràn Yorùbá gígan. Òun ibi tó lọ́ràá tí oòrùn wa ò mújù, òtútù wa kò ní mújù, ooru wa nọ́mà ní, gbogbo nǹkan lọ́lọ́run fẹ́ràn wa. Bọ́tà àwọn tó ń jẹ́ olórí wa ni wọ́n ya olórí gbogbo ẹ̀dá, wọn ya ìka. Ọlọ́run sì bá pa wọn rẹ́ láìpẹ́. Ọlọ́run bá pa wọn rẹ́. Ẹ wo tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà sí, ohun tí mo sọ fún un gbà yẹn nìyẹn tó ń kọ́ lọ pa mí bọ̀, gbogbo wọn náà ti rí ń sìn. Ìpínlẹ̀ wọn sọ fún wọn pé ẹni tọ́lọ́wọ̀n pa, ẹ̀dá ò lè pa á. Ọlọ́run ló ní mí. Ìjọ tí ń sì kú Ọlọ́run lọ́mọ ọba àbúmi òun orí owí Ọlọ́run lọ́dá bóun fún mi ṣe òun bọ́ Ọlọ́run ni, torí pé mi lè dá kẹ̀kẹ́ sí.
Tọ́lọ̀ bá lọ́jọ́ kù mí pé ní 2021 yẹn, kò sọ́gbọ́n tá a fẹ́ dá sí. Ṣùgbọ́n náà ní máa mọ́ sọ̀rọ̀ kẹfà àwọn tí ò yé tán ọmọ Ọlọ́run dáadáa pé Yorùbá ní ẹ̀yìn bàbá kábíyèsí bàbá wọ́n ní adìyẹ tí ọkọ̀ àṣà ò ní gbé lóró mọ́.
Láyéláyé, ìwọ òrìṣà.
Ó ti wà nú àkọọ́lẹ̀ mi pé Sunday ó ní kú ní 2021 yẹn, torí pé ó tún lọ sí Ghana lọ kí ọba Yorùbá ń bẹ̀.
Kábíyèsí.
Kábíyèsí Olúwa.
Tó bá tún wà nú àkọọ́lẹ̀ pé nígbà tá a bá gbé orílẹ̀-èdè Yorùbá tán, ó tún padà wá kí ọba Yorùbá tó wá bí ìbá wa ẹ̀yìn pa mí. Iye ìṣògùn kì í ṣe pé yẹn lóògùn ogun ọ̀tọ̀. Àwọn Ọlọ́run ló ní mo jogún oògùn lọ́wọ́ bàbá tó bí mi ni. Kì í ṣe pé mi ì mu ẹ̀tú, mi ì lọ ilé aládùá gbomi àdúrà, mi ì lọ ilé oúnṣègùn kankan. Kò lè sí babaláwo tó lé lèmi mo ṣògùn fún gbòó àfi tí bá fẹ́ fi mí tajà. Kò lè sí àbá tó lè mọ sí ẹ̀túrú fún ọkàn fẹ́ tajà ni. Tàbólómi àdúrà kẹ́ alámúgbọ̀n fẹ́ tajà ni. Gbogbo nǹkan tọ́lọ́run fún yẹn, mo ní ayọ̀ ọkàn lórí nǹkan tí mo jogún lọ́wọ́ bàbá mi. Mi ì dẹ̀ jalè, kò sẹ́ni tó lè nípò mi bá yẹn dá kankan pọ̀. Mi ìlú yẹn jìbìtì, mi fẹ́ bí olómi, mi ì mutí, mi ì mu sìgá, mi ò mú rí jọmọ ti délé ayé, mi ò mutí rí, mi ò mu sìgá rí, mi ò mú gbórí, mi ì mú kankan.
Lẹ́yìn omi.
Ẹ lè pé yá ń di kíní kankan bọ kíní kan, ó yá ẹdòbí ẹdòbí bí gbogbo nǹkan máa yẹn ọmọ mi lára. Torí bàbá mi sọ fún mi pé ọmọ ọgbọ́n la sí ọ, wọ́n jẹ́ kẹ́ni kankan tàn lẹ́yìn èmi bàbá rẹ tí mo bí ọ, èmi lọ́lọ́run àkọ́kọ́ rẹ, èmi àti ìyá rẹ, èmi àti ìyá rẹ ni Ọlọ́run àkọ́kọ́ rẹ. Lẹ́yìn náà àwa la fi Ọlọ́run tó ní ọ mọ̀. Lẹ́yìn àwa àtọlọ́run tó ní ọ, àwa ní kò gbà fún. Ohun tẹ́mi bá wá sọ fún ọ ní kò gbọ́. Wọ́n wo ohun tí àwọn kan sọ fún ọ. Èmi lè bí bí ọ, èyí sì lè jẹ́ kó ṣubú, èyí lè jẹ́ kó ṣìnà. Gbogbo ẹnikẹ́ni tó bá ti jù ọ lọ nínú àṣà Yorùbá, ọ gbọ́dọ̀ fún lápọ̀nlé. Ọba jù yẹn lọ, kọ pọ́nlé kóhun yẹ̀yẹ́ rẹ̀ ń wọ́ pọ́nlé. Mo sì fẹ́ bí olómi, omi pọ̀ gbọ́dọ̀ tó lè fẹ́, mo fẹ́ bí olómi o. Èmi a máa mu tí èmi bàbá rẹ̀ mo bí ọ, bàbá mu tí o, mi mú rí, mi ìfi làgbórí. Kò sí ẹni tó lè sọ pé èmi kò mọ́ mi, kò bí mọ́ mu. Ó dùn ní ó kọ̀rọ̀ kò yé mi. Ẹ rí i pé àwa Yorùbá tẹ bá rọmọ irú mi nísìnyí, tẹ bá rí mi tí mo mu sìgá, ó lè àmúgbó, torí pé kò sínú àṣà wa. Ń fi lásà Yorùbá ló dájú nìyẹn. Bàbá mi tó jókòó ìkéṣe pàṣẹ mọ́ra àti mọ́ra nìsín yóò ti tó bí 20 ọdún nígbà tá à ń ṣe fàyàwọ́. Ìjà kan ṣẹlẹ̀ ní táìmù kan.
Ìjà burúkú.
Ìjà burúkú ni.
Ìjà burúkú. Òòṣà ní mo pọ̀ ẹni kó mọ̀ gbogbo àtọ́.
Ọkùnrin kan bẹ kọ́sítọ̀mù ní Ṣògo Agboola, ọkùnrin 25 ni. Tí a bá kó mọ́tò bíi 1,000 yóò gba gbogbo ẹ̀. Ó wá dá wọn dúró.
Bàbá yìí nìkan ló ṣẹ́gun wọn.
Ó dá wọn dúró lọ́jọ́ yẹn. Wọ́n pe brọ́dà mi kan ní Sunday Àgàràwò. No. Bàbá mi ní iwájú ni ojú ń gbé. Ó sì ní àtẹ̀sẹ̀ àtẹ̀fẹ́ ní ẹsẹ̀ tẹ̀lé. Àgbo kíkí ni ti ogbó atọ́, àgbórákòrò ti gbé bàbá ẹ̀kọ́ ẹ̀tọ́. Bó sì lè wù kí ọ̀tá pọ̀ tó lẹ́yìn yín, ẹnu òní kò ní lórí yín láéláé. Bàbá mi ní wọ́n wíwẹ́ kìí ṣe mi kábíyèsí. Bàbá mi ní ó ní mo mú ọfà mẹ́ta, mo gbẹ mẹ́ta, mo fún wa gbé. Ó ní gbogbo ohun tí n bá ṣe láyé tí ń bí ọ̀tá nú, tí ń bí ọmọ ìyá ọmọ ẹbí nú sí mi, àtàrà àtànú, ó ló dà sí pé lójú yìí. Ó ní mo mú ọfà mẹ́ta, mo gbẹ mẹ́ta, mo fún àlùkò. Àlùkò ní gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀tá mi, àtọkùnrin àtọkùnrin àtọlọ́pàá àtàdájọ́ àti gbogbo ohun tó rí kọ́ jẹ́. Ọlẹ́nu yóò ní kò lè mi lórí gbogbo lálẹ́, ẹnu ọ̀tá ò ní kò lórí láéláé. Bàbá mi ní àdìsá mo ní yẹn, ó ní mo mú ọfà mẹ́ta, mo gbẹ mẹ́ta, ní mo fẹ́ kún. Ó lẹ́kùn ní kò sẹ́ni kó tí ó dìtẹ̀ lẹ́yìn òun. Ó ní gbogbo ìmọ̀ràn tí wọ́n bá dì lẹ́yìn òun á ní ọmọ dàrú mọ́ ọ lọ́wọ́ ni. Gbogbo òrìn àmọ̀ràn ọ̀tá lórí yọmọ dàrú mọ́ ọ lọ́wọ́ ni. Torí pé adìyẹ ò ní gbénu ẹ kó gun pa láéláé. Akóta gírí tọ́ méjò kábíyèsí kì í sọ̀gẹ̀dẹ̀ gbogbo àwọn tí ń bínú yẹn tó ń tún bá yín jẹ tó ń tún tẹ̀lé yín kiri yẹn tó bá ti fojú ojú kàn yín ìmọ̀ràn wọn mọ̀ dàrú. Ìwà anú wọn náà ló sì pa wọn. Torí ẹ̀yàn dàgbà ẹ̀ dògbò. Àwọn Yorùbá kan ní igi tó bá pẹ́ àbí igi tó bá tọ́, wọ́n ní kì í ṣe kíni. Irọ́ ni, irọ́ ni. Igi ọ̀pẹ òun ló tọ́jú láyé, àbí igi ọ̀pẹ kọ́ tọ́jú ni. Ọ̀pẹ sì lo 500, 300, 400. Ẹ̀fọ́ rẹ̀ gbà mí Yorùbá tá a bá sọ̀rọ̀ àtúntà bá ọ̀pẹ. Bàbá mi ò ní mo fẹ́ pẹ́ bí mo pẹ́ ṣe pẹ́ láyé, ẹ pẹ́ bí mo pẹ́ ṣe pẹ́ láyé.
Ìgbà ọkọ, ìgbà àdá, wọ́n ń bókè dìtẹ̀, òkè òsì jẹ́ òmu, òkè òsì rán yín, òkè òsì gbó, kò sì kú, òkè náà ló sì tún borí. Gbogbo àwọn ọ̀tá ilẹ̀ borí wọn. Ẹ lùgbà tẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Àlùbáríkà tó lọ́n kọlẹ̀. Àlùbáríkà tó ẹ gbé mọ́ra yẹn. Torí pé òfin Ọlọ́run Kùránì lẹ gbé mọ́ra yẹn. Àṣẹ Ọlọ́run ni. Gbogbo àwọn tí ń bínú yín láyé, gbogbo tí ń bẹnu Àlùkùránì ọmọ jẹ́ tiwọn ni. Gbogbo bí tí ń bẹnu Bíbélì ọmọ tẹ̀lé wọn kiri. Ẹ sì mọ borí ọ̀tá, ẹ mọ borí ọ̀tá. Ọlọ́run wọlá pé ẹ gbà bẹ́ẹ̀ fojú ọmọdé wọ ọmọ kékeré ní mí. Ọlọ́run ló ṣe mí bẹ́ẹ̀. Ọmọ sọ fún ẹgbẹ́ mọ́ bínú mi, Ọlọ́run ló kàn ṣe mí bẹ́ẹ̀. Ẹ má bínú mi, ẹ bínú Ọlọ́run ni. Èmi ọmọ kankan ṣe, kì í ṣe pé mo lágbára kankan, mi ò jẹ́ kankan. Ọlọ́run sì ṣe mí bẹ́ẹ̀ ni. Ẹ ṣe gbà fọlọ́run lára mi, kẹ́ fi mí lẹ̀. Ó ní kí ló ń ṣe ń lò ó? Mo ní mo wà ń bẹ̀ náà ni. Ó ní sẹ́ wọ́n sọ pé wọ́n ní tí bàbá Yorùbá yẹn bá ti wọlé, bàbá Tinubu yìí, wọ́n ní wọn ò fi mí lẹ̀ o, wọn ò tí ì gbà mí láyè kí n wọnú ìlú wa, kí n lè wá bá yín o. Ẹ jẹ́ sí bí mo ṣe bẹ́ẹ̀ ṣe ń gbóhùn mi, tẹ̀sí ń wá mi wá tẹ̀ rí mi, ó dápọ̀ mọ́ mi, ẹ fọkàn yín balẹ̀. Ó ní ta ló wá ní tí mo lè rán, tó lè rán tí ó wá bá mi tájọ lọ bẹ̀ wọ́n. Mo ní mi ò mọ̀ o, mo ní mi ò mọ̀, ẹ fọkàn yín balẹ̀. Tó bá tásìkò àti súnmọ́ mi ìdí ọ̀la, ẹ̀yin náà lẹ́mọ̀ sọ bẹ́ẹ̀, fọkàn yín balẹ̀. Ọlọ́dà ó ní ṣebí tọ́lọ̀ ń bá bẹ̀ wọ́n, ṣebí wọ́n gbọ́, àmọ́ ní wọn jọ lọ́run àwọn ló ti tán. Ọlọ́run lọ fẹjọ́ wọn sọ lọ́run. Wọ́n wá ní ẹ mọ́ lọ sí chọ́ọ̀chì kẹ lọ bá àwọn pásítọ̀ wọn kàn àwọn pàápàá jùlọ àwọn kérúbù sẹ wọ́n mọ̀ sùn nǹkan wọn rí náà sí ni o. Ẹ̀yin àgbàlagbà ẹ kẹ́ mọ́ tún gbéra ẹ lẹ́nu wa, ó ní ò lè yí mi ní fọkàn mi balẹ̀. Ìgbà tó di bí ọwọ́ alẹ́, ó nínú kàn wọ́n á ní inú kan yín bò, kí lẹ jẹ? Ó lóun ò jẹ nǹkan kan, ó lóun pé òun kàn jẹ ọkà díẹ̀, òun sì mú. Ó ní kí n pe àbúrò mi Bọ́lá kó wá wò. Bọ́lá débẹ̀, Bọ́lá ní àwọn ọmọ wọn tàbọ̀ kan mú pé wọ́n lọ sọ́sibítù wọn àwọn gbọ́dọ̀ ó tọ́ ní ìgbìmọ̀ sí wọn. Wọ́n ní oògùn ní kí n fún wọn kan sùn. Èmi lóògùn jẹ́, wọ́n ní 20,000, kò sẹ́ni 50,000 lẹ́sẹ̀kẹsẹ̀. Nígbà tó dò èmi láàárọ̀, àwọn ọmọ jí mi pẹ̀lú fóònù tó ń ṣàdúrà fún mi. Mo wá ń retí kọ́ọ̀lù yẹn, ó di bí aago 6 7, mọ́ mi ò pè mí. Mo wá pe Bọ́lá. Bọ́lá, mo pè àkọ́bí wa, àǹtí Alice, àǹtí mi, kí ló ṣẹlẹ̀ gan-an? Wọ́n láwọn ò sùn mọ́jú, kí ló dé? Wọ́n ní mọ̀ mi ò sùn. Ẹni àti wọ́n sọ̀rọ̀ títí lánàá tí wọ́n dẹ̀ ṣàdúrà tí wọ́n ní àwọn fẹ́ lọ bá wọn lọ, àwọn lọ bá wọn pásítọ̀ wọn ní wọ́n lọ bí kankan ọlọ́sibítù làwọn wà. Ọ̀dọ̀ ẹ̀jẹ̀ ń bá wọn sọ̀rọ̀, ẹ gbé sí fídíò. Wọ́n á gbé sí fídíò. Mo ní mọ̀ mi, wọ́n ní kọ́dà mọ̀ mi ò sọ̀rọ̀ mọ́. Mọ̀ mi, wọ́n lé mi lọ fẹ́ rí mọ̀ mi, èmi rèé, mo ti bà, mo ti bẹ̀ wọ́n, wọ́n ti ní kí n mọ̀ bọ̀ nílé, ẹ mọ̀ sí nǹkan ẹ̀fọ́ kẹ́yìn balẹ̀, mo ti ń bọ̀ sà mí rí. Má sọ fún dókítà pé mọ̀ mi ò gbọdọ̀ kú o, iye kíye tí ọba ná mi ń fẹ́ nà. Àwọn tí ó ràn mí lọ́wọ́ wa, bíjọba Nàìjíríà bá ti ẹ̀ mú àkáǹtì mi dání, àwọn tí ó ràn mí lọ́wọ́, tó ràn mí lọ́wọ́ débi tó lè wá, ẹ jẹ́ n wá fojú mi kàn lé. Mo ní mọ̀ mi tó bá tiẹ̀ ṣe nǹkan kan, jẹ́ n rí ọ, kájọ sọ̀rọ̀, mọ̀ kú dákun. Ó sàn ṣe rí báyìí. Ìgbà tí ó tó bí ìṣẹ́jú 10, dókítà ní nǹkan kan ò ṣe wọ́n, ní fọkàn balẹ̀ pé wọ́n kàn lọ ya scan, pé ọ̀nù ni wọ́n fọwọ́ tẹ̀, pé àwọn máa gbé wọn lọ sí LAUTECH. Ojú ọ̀nà ni wọ́n ń lọ. Mò ń pè wọ́n ní ìṣẹ́jú mẹ́wàá mẹ́wàá. Nígbà ya mo pàǹtí mi, wọ́n ti gbógun mọ̀sán tán, wọ́n ń gbọ́ sókè lọ́kẹ̀kẹ́ báyìí. Wọ́n á pàǹtí mi, onímọ̀ mi ti kú. Mo ní ah, wọ́n sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ burúkú lọ sọ, ọ̀rọ̀ tí ọ̀dà ló ń sọ yẹn. Onímọ̀ mi ti kú, oníkò sọ̀rọ̀ mọ́. Ọ̀rẹ́ wọnà sùtù yẹn. Broda wa ni dókítà ń bẹ̀ ìkọlábà, ọmọ ògbó náà ni fámìlì mọ́ mi, ọmọ àbúrò, ọmọ ẹ̀gbọ́n mọ́ mi wà náà. Dókítà, nǹkan kan gbọ́dọ̀ sí mọ́ mi, ó ní fọkàn balẹ̀, ó ní sọ́ni mọ́mọ́ rẹ̀ ò ní kú. Nígbà tó gbé dọ́dọ̀ rẹ̀, ó ní mọ́ mi ti kú. Ẹ̀rọ Ọlọ́run bá mi. Àǹtí mi wá ní mọ́ mi sọ̀rọ̀ pẹ̀kútó. Wọ́n ní wọ́n fi kọ́ lọ gbé sí mọ́ọ̀gì. Ó ní mọ́ mi sọ pé torí pé ẹ̀gbọ́n rẹ̀ kú, oṣù tó tẹ̀lé lòun kú. Ọlọ́ sọ pé Alice, olóòní mọ́ mi Sunday ò tí ì di olóòní ẹ̀ ọ̀dà. Sọ wá rí bọ́n ṣe sòkú àǹtí mi yìí, tó bá jẹ́ pé bá fi kú tí Sunday ọba dé, ẹ gbé mi pamọ́ ni o. Ẹ sọ fún Sunday kó gbé òkú mi káàkiri gbogbo Ìgbòho, kí gbogbo Ìgbòho rí mi. Sunday lọ́ máa sí mi fún rẹ o. Àti wọn kí ni ṣe ń ṣe nǹkan ṣe ń ṣe fẹ́ kú lẹ́gbẹ̀ẹ́ gbẹ́rẹ̀ burúkú ẹ lẹ́gbẹ̀ẹ́ mo sọ̀rọ̀ bí kíní nìyẹn. Àti mi sọ fún mi bẹ́ẹ̀, mo ń tọ́ bá rí bẹ́ẹ̀, ẹ lọ gbé sí mọ́. Ń sọ fọlọ́run gbéná kárí, màá sọ kalẹ̀, màá sì wá sí ìyá yẹn. Torí pé mọ́ mi kú báyìí, jọ́ kẹta náà fi mí lẹ̀. Mọ́ mi kú tó ó kú tó wọ́n pè mí pé mọ́ mi ti kú o. Ìjọba Bẹ̀nẹ́ sì pè mí, president oníkọlọ̀ pè mí wá. Ó lóun gbọ́ pé mọ́ mi kú yẹta, mo ní bẹ́ẹ̀ ni, ó ní kí n mọ́ lọ. Ó lóun sí ilẹ̀kùn wọn. Mo wá ní ìlú Jámánì ni mo fẹ́ lọ. Mo sì ti pẹ́ mi, mo ti lọ ọdún 2.5, ẹ ti bàwé mi jẹ́. Mi ò lè lọ bẹ̀ mọ́. Ó ní kí n sọ ohun tí n bá fẹ́. Ṣé kò ń kọ̀wé sí Jámánì? Ó fún mi ní ìwé mi, kóun ló ń dá mi dúró. Mo lọ́dà.
Ó dẹ̀ pé àwọn adájọ́, ó ní ẹ lọ ṣèwé fún pé àwa la dá dúró ń bí àṣewádìí ẹ̀, ìjọba Nàìjíríà parọ́ mọ́ pé ó fẹ́ dàlú, ó fẹ́ pẹ̀lú sí méjì. A sì ṣèwádìí àrígbéró náà pa pé ó ń jà fún àwọn fámìlì rẹ̀ nígbà tí Fúlàní pa wọn ni a dẹ̀ ti filẹ̀. Wọ́n sì gbé yẹn lémi lọ, máa gbé fún ìyàwó mi Adérọ́pò nígbà lọ sọ fún ìjọba. Ó sì gbé lọ́dọ̀ ìjọba Jámánì. Jámánì gbé páálí kan lọ pé kọ́ lọ mú mi wá. Bí mo sì wá dé, wọ́n sì gbé páálí mi wọlé mi lọ. Wọ́n ní kí mo lọ gbogbo ibi tó bá wù mí, mo ṣe ó ṣe wù mí. Ẹ wọ lọ́hùn. Mo wá ṣàdéhùn fọlọ́hùn. Mo ní wọ lọ́hùn, oṣù kejì ọdún tá a wà yìí, mo fẹ́ lọ sòkú ìyá mi lé. Gbogbo ẹnikẹ́ni tó bá ní mọ̀ wá, tó bá dẹranko kò ní dé yẹn jọ yẹn.
Bẹ́ẹ̀.
Mo ṣe fídíò mọ́tò gbogbo ẹ̀wọ̀n Yorùbá tẹ bá fẹ́ràn mi, mo fẹ́ wá sí ìyá mi ní oṣù kejì lọ́jọ́ báyìí. Gbogbo oríṣiríṣi àwọn wòlíì ń jáde ẹ̀rẹ́rẹ́ mo ní ẹ fi wọn lẹ̀, wọn mọ Ọlọ́run ni. Torí mi sọ fọlọ́run pé béèyàn bá dẹranko ń jọ yẹn kò ní dé yẹn. Mo sì wà, Ọlọ́run dẹ̀ fún mi sí ọ̀fun òfìlú nígbà mo sì yá mi ọ̀pọ̀lọpọ̀ ọmọ àkẹ́ni ìjọba ló ní kó wá sí ọjọ́ 4 náà fún nígbà tó ọmọ Ọlọ́run. Mo níjọba kankan ò fún mi ní amnesty, Ọlọ́run ló fún mi ní amnesty. Bí mo dẹ̀ ṣe sì yá mi tán, Ọlọ́run ló fàyè gbà mí. Ó sì sí mo sì ń sin tán ló ara ń fún mi pé wọ́n dúró mọ́ lọ àyè tí mo fún ọ, ó ti tó nǹkan bí ti fẹ́ ṣẹlẹ̀. Mo dẹ̀ fún bẹ́ẹ̀ fún ọ, mo padà sí ìlú Jámánì. Mo sì ránṣẹ́ ayé mi jẹ́jẹ́ ibi tọ́lọ́. Mo mọ̀ pé tó bá tásìkò àbà, ṣùgbọ́n nísìnyí gbogbo wọn ti rí ohun tí mò ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ tí ò yé pé ìyà náà wọ́n fi jẹ wá yìí, ẹ jẹ́ agbára wa lọ́wọ́ àwọn pípù yìí kí kálukú ọmọ lọ́lọ́ ẹ̀ ìsọgbéyàwó tí ọba ṣe é ṣe ká túká. Kí lè fi ìyà jẹ Yorùbá fún gbogbo nǹkan tó fi ń ṣe Nàìjíríà, àwa la ní. Bẹ́ẹ̀ bá sì lọ́wọ́ ká ní etí ẹ̀. Ṣùgbọ́n tó Ọlọ́run bá òun ló lásìkò, òun lọ́ba tó ní déédéé tó nígbà tí bàbá gbà fún kábíyèsí, Ọlọ́run jẹ́ mi lókun kábíyèsí. Ẹ wọ́n borí ọ̀tá ọba tó ti ń gbé yín ṣẹ́gun ọ̀tá lánàá tí ò padà ó sì bẹ́lẹ̀. Gbogbo àwọn ọ̀dọ́ ń pera wọn lọ́ta ẹ̀ lẹ́yìn ọmọ ọlọ́mọ wọn, ẹ̀yọ́ ọmọ borí wọn ni o. Ẹ sí ṣe wọn sí ti ẹ mọ̀ ní tiwọn bẹ́ẹ̀ sí ń kírun ní ẹ̀bẹ̀ lọ́wọ́ yẹn bẹ́ẹ̀ kúrò ní rẹ̀ ẹ̀gbẹ́ sọ tẹ̀ gbé yẹn lọ́wọ́ gbé jẹ́ ní wọn ni. Tọ́lá àwọn tó súnmọ́ ibi iṣẹ́ ọ̀nà náà ni wọ́n ń sáré ká. Àwọn náà ní àwọn ní ṣùgbọ́n èèyàn mọ̀ wọn, Ọlọ́run dẹ̀ mọ̀ wọn, yóò sì gbé borí wọn. Torí pé Ọlọ́run ní mọ́fì yẹn jóye. Oyè kan bẹ láyé tó jẹ́ pé Ọlọ́run nìkan ló lè fi yẹn jẹ, tí ò sí ẹ̀dá kankan tó lè fi yẹn jẹ. Tí wọ́n pé abáfẹ́jọba á nìkan àwọn afẹ́jọba jẹ ẹ oyè bàbá àbèjì.
Bàbá àbèjì ni Ọlọ́run nìkan ni.
Ọlọ́run ní mọ́fì yẹn jóye bàbá àbèjì. Ọ̀gá mi ni mo sọ wẹ́, bàbá mi tún ní ọ̀gá mi ládọjà yóò ní Ọlọ́run ní fi yẹn jóye bàbá àbèjì. Òun wá fẹ́ jóye bàbá àbèjì títí títí òun ọ̀tí ẹ̀ wá rí jẹ. Ọ ṣe kí ní pé wọ́n gba àtọ̀ wọ́n fi ṣe nígbà tó lọ́wọ́ kálódù. Ó ní òun gbà kọ́lọ́ ní fi yẹn jóye bàbá àbèjì. Ọlọ́run ló fi jẹ́, kò ní mú ipò mbẹ, ẹ̀yin ó sì kù síbẹ̀, ẹ fi pẹpẹ mbẹ, ẹ ní kájúkú, ẹ ní kájúkú, ẹ ní kájúkú, ẹ kù lẹ́nu dáadáa. Gbogbo àwọn tí ń bínú yín yẹn, ẹ mọ̀ tẹ̀ wọ́n rí ẹkú tó fún mi. Gbogbo àwọn tí ń lékun sí wọn tẹ̀yìn lékun tí wọ́n léjò wá yẹn, tó ń pé bí tẹ́ jókòó yìí, ẹ sì ń ṣe dára pẹ̀lú wọn, kò tẹ́yìn lọ́rùn. Bí ìlú ṣe ń dùn tìlú ń dáa ní tìlú Ghana dà yìí, tí kálukú ń ṣe tí gbogbo wọn sọ pé ọba Yorùbá wà mí kan tí inú òdùn tó yẹn, ẹ̀yin ọmọ borí gbogbo wọn ni. Ṣe mo dúpẹ́ kábíyèsí.
Kábíyèsí.
Ṣé bàbá mi ṣé o ìwọ náà dà tó.
Tí àwọn ọ̀rọ̀ ìwúrí tí ẹ fi tó kábíyèsí, ọ̀rọ̀ ìwúrí àwọn ọ̀rọ̀ ṣíṣí, ọ̀pọ̀lọpọ̀ wa ni akẹ́kọ̀ọ́ torí kókó ọ̀rọ̀ tí kókó tí mo mú nínú ọ̀rọ̀ yìí ni pé kéèyàn fi gbogbo nǹkan fún Ọlọ́run ọba, gbogbo nǹkan lé ayé Ọlọ́run, and kéèyàn dẹ̀ ní ìgbàgbọ́ lọ́dọ̀ Ọlọ́run pé kò sí nǹkan téèyàn ń béèrè lọ́wọ́ Ọlọ́run láàárín òun pẹ̀lú Ọlọ́run tọ́lọ́run ò ní ṣe fún tó bá ti ní ìmánì gẹ́gẹ́ bí ẹ̀sìn Islam, pé ìmánì ló ń síwájú. Ọlọ́run ọba nígbà làákàyè ìṣọ́ tó lágbára jùlọ, Ọlọ́run bá ló ń fi ṣọ́ yìí, Ọlọ́run bá máa fi ṣọ́ wọn. Ó máa ń ṣe ní ọdọọdún láti kó gbogbo àwa Yorùbá because orílẹ̀-èdè Ghana, Accra ní olú ìlú, a ní other 16 regions tí gbogbo ọmọ káàárọ̀ òjìrì wà bẹ́ẹ̀. A ní northern region tó jẹ́ pé ní àwọn èèyàn tó wá látọ̀dọ̀ Òkè Ògùn àti Ìbàràpá náà pọ̀ ní Ìbàràpá lọ́pọ̀ níbẹ̀ tẹ́málì. A ní àwọn tó wà ní Ìwó, a ní àwọn tó wà ní Sẹ̀kẹ̀ndí, a ní ẹ̀.
So ọmọ ààfin ló wá rò pé kí ni ètò láti máa fi kó àwọn ọmọ Yorùbá jọ, wà pé ní ìṣọ̀kan. Ó ti ṣe nígbà bí ẹ̀ẹ̀mejì, ẹlẹ́ẹ̀kẹta ló fẹ́ ṣe ní inú oṣù tí ó ń bọ̀. So ó wá ṣe ìwé pélébé kan tí olóyìnbó ń pè ní magazine. Ó kó àwọn àwòrán àti gbogbo ẹ̀ jọ. So wá wò pé nígbà tó jẹ́ pé ní ọ̀kan olóyè ńlá ni mí, tó tún jẹ́ ọ̀kan gbòógì ní ọmọ káàárọ̀ oòjíire tó ti wá kàn sí kábíyèsí, òun fẹ́ kí òun náà ní orúkọ Ìṣọ̀kan Mátàsá event, kábíyèsí á present magazine.
Ẹ ṣé jàre.
Pẹ́ fún wa. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, mo dúpẹ́. Sunday Igboho, ẹ ṣé gidi gan ni, ẹ fún mi ní àǹfààní láti lè ní wá sọ́dọ̀ kábíyèsí wa tí mo jẹ́ Chief Amúlùúdùn of Ghana ní abẹ́ wọn. Ẹ ṣé gidi gan ni, ẹ pẹ́ fún wa, abẹ́rẹ́ ẹ pẹ́. Mo dẹ̀ kí ẹ̀yin ìyá mi náà, mo kí gbogbo yín mà. Ẹ ṣé gidi gan, ẹ ṣé gan mà o, a dúpẹ́ fún yín o, ẹ kú àtẹ́wọ́gbà wa, ilé gbà wá, Kú àlejò, ẹ ṣé gidi gan ẹ pẹ́ fún wa.
Àdúpẹ́. Ọlọ́run ló ṣe Àmín o.
Mo dúpẹ́ lọ́wọ́ àwọn olóyè wa náà, ọba tó wà, mo dúpẹ́ gidi gan bàbá. Mo lè dúpẹ́ lọ́wọ́ bàbá mi, ẹ̀gbọ́n mi, ẹ ṣé gidi gan bàbá, ẹ ṣé gan ni, mo dúpẹ́. Kábíyèsí wa, ẹ̀yin náà ẹ ṣé gan ni, ẹ kú pé ẹ gbà wá tọwọ́ tẹsẹ̀, ẹ ṣé gidi gan, ẹ pẹ́ fún wa, ẹ ṣé gan.
Nígbà tí a máa jẹ oyè tí Chief Alúdé náà jẹ́ kan nínú wa, Ọọ̀ni of Ifẹ̀ kan confess pé lágbára Ọlọ́run, even nílẹ̀ Yorùbá, wọn gbé 40 lẹ́ẹ̀kan náà olóyè ó lárinrin. So pẹ̀lú ògo Ọlọ́run, Chief Sunday Igboho, gẹ́gẹ́ bí àwọn mọ̀mọ́ bàbá wa ti ń sọ ni pé olè tó bẹ́ kì í lẹ́ẹ̀kan ni tó ní rí bá jí, wọ́n tún kí ní ìfẹ́ ọ̀. So kì í kó wá sí ẹ̀kọ́ mọ́ lórílẹ̀ Ghana, ó ti di kìkì kìkì kì àwọn bàbá pè é wá.
Àkàdé.
Wọ́n ti rán mi níṣẹ́ tó yẹ kí n fi tó àwọn èèyàn mi tájọ́ tó pàfin létí, ṣùgbọ́n bóyá bí àǹfààní tí a ní látọ̀dọ̀ káàkiri, mo fẹ́ break protocol yẹn, màá sọ láì sọ fún wọn. Wọ́n ní ní orúkọ kábíyèsí Amúlùúdùn, àtúngbé ti Sunday Igboho wá nígbà tí bàbá bá fẹ́ wúyè ní October láti ẹ̀kọ́.
October kìíní.
October 6.
October 6.
One month today.
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé mo ní program kan ní London. Gbogbo àwọn Yorùbá pátápátá wọ́n fẹ́ ṣe 5 million protest. Gbogbo news ti gbé, BBC ti gbé. Èmi ni wọ́n àti Igbo àti Yorùbá àti everybody wọ́n fẹ́ lọ sí protest gbogbo London yẹn. Èmi náà ní Wọ́n lọ fẹ́ ṣe 5 million march.
5 million march.
Gbogbo London pátá. So 5 million march ẹ̀wọ̀n ìdìbò ṣe máa pọ̀. Wọ́n dẹ̀ ti gbé sí gbogbo orí íńtánẹ́ẹ̀tì. Ká ní pé ó kọjá October yẹn ni mo
Àti kábíyèsí.
October 31.
Àti fún àwọn ọmọ wa fẹ́ mọ̀ rí wọn ni lágbára ọlọ́mọ.
Inshallah.
Wọ́n ti parí program yẹn, màá wá ṣàdéhùn.
Àwọn wa ṣe àyè pé kí ni
Àní 13.
13.
Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ àbí tí
13, à ń ṣe gbogbo Yorùbá, Ìṣọ̀kan Yorùbá festival Ní on the 13 October.
Nígbà wo ni?
13.
13.
13.
Yeah.
1 3.
Kúrò London. 1 3 àbí? 1 3 kúrò London. Torí pé bí wọ́n ti fẹ́ ṣe program yẹn from London to Belfast, Belfast to Dublin. Ìyẹn máa pọ̀ gan.
Kò sí wàhálà, lágbára Ọlọ́run.
Ẹ ṣá o, á mọ̀ra wa pẹ́ lágbára Ọlọ́run.
Máa kúrò London ní 22. Àgbẹ̀dẹ̀ mẹ́.
Ọlọ́run ló pàtàkì.
Àwọn ọba ńlá ńlá lè bọ̀ mẹ́ náà.
Ọlọ́run ní pàtàkì tí ẹ bá máa fi padà wá láti wá ṣe àlejò eléyìí, ẹ wá kí ọba láàfin tí kọ́tẹ́sì.
Ọmọ wa kí bàbá ẹ̀ ni.
Ọmọ wa kí bàbá ẹ, bàbá wa gbọmọ lálejò lórí ẹ̀ láti ẹ̀ tó adúpẹ́ sí fọ́tò ṣẹ̀tọ̀ ẹ̀yìn yá wa.
Bẹ́ẹ̀,
Ẹ dúró.